Elegushi wanted him, told the police to tell him to present himself and they will release Arifa. But I know that is a big fat lie. Ó fẹ́ mú gbogbo wọn ni. The third person tó wá mú ni Veron. Veron was never arrested. Take that from here now. Òótọ́ ni mo sọ fún yín. Veron was never arrested. Veron went to the police command. According to Veron's sister, Veron lọ ṣe nǹkan ní police command ni. He was on the phone with his sister. Bí Veron ṣe ń rìn lọ, ó dọ́dọ̀ CP tó ti fẹ́ lọ, ibi tó ti fẹ́ lọ ṣe nǹkan, anything, according to Veron's sister. Veron wá ní, "I think I want to be arrested." Àǹtí ẹ̀ wá ń bá sọ̀rọ̀ pé, "Ah ah, arrested fún kíni? Kí ló ṣe?" Bí fóònù yẹn ṣe lọ, bí fóònù yẹn ṣe kú nìyẹn. Ṣé ń gbọ́ mi? Later wọ́n ṣàgbà lọ́ọ̀yà, wọ́n gba gbogbo ẹ̀. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá find out pé Elégùṣì náà ló arrest Veron. Now, ibi tí mo ti ní problem pẹ̀lú Saheed lélẹ̀, ẹ bá mi pè é. Ibi tí mo ti ní problem pẹ̀lú Saheed lélẹ̀, Saheed Elegushi, this is where I have a problem with you and the Nigerian police. Ṣé ń gbọ́ mi? Now, I don't watch videos, and many of you know that. Mo kí n wo video, and I give it to you. Kudos to people that watch us. I don't have that time. I don't watch videos. Arifa did his videos. All these people, they are V bloggers and they are analysts. Abẹ́ gbọ́ mi. Ìjọ tí mo ti wà láyé mi, tí mo ti little little ti máa ń gbọ́, mi ṣẹ̀ṣẹ̀ máa rí fani, wọ́n máa ti ń sọ̀rọ̀ ẹ̀ náà, but èmi ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni. But Westo, I have an opportunity to talk with him. Veron, ó dàbọ̀ lóun ló bẹ̀rẹ̀ fàájà kinní kan, àwọn slang ẹ̀ ní máa ń gbọ́. I don't really watch them. As far as I'm concerned, mi ìgbọ́ bí tí Westo àti Veron tó ti wo Elégùṣì báyìí tó ti burí. They analyse. Ṣé ń gbọ́ mi? They analyse nǹkan tó bá rí, and nǹkan tó dẹ̀ analyse lórí jù ni pé why tí Mohbad fi kọ petition tí Elégùṣì ò answer petition yẹn, why tí Mohbad fi kọ petition tí Nigerian Police Force, they threw that petition under the carpet. Nobody is above the law as far as I'm concerned. Ẹ̀yin olórí burúkú. Now, wọ́n wá lọ gbé gbogbo fídíò, wọ́n gbé gbogbo fídíò tí Veron ṣe wá. Wọn ò rí bí kan tí Veron ti bú Elégùṣì. Ṣé ń gbọ́ mi? Elégùṣì, listen and listen good. Ọwọ́ ẹ̀ ò mọ́ nínú ikú Mohbad. I am telling you for free today. Elégùṣì, ọwọ́ ẹ̀ ò mọ́. Oh, ibo ni kíní yẹn wà? Nínú petition tí Mohbad kọ fún ẹ, Mohbad dárúkọ àwọn mẹ́ta tó ń bẹ ṣiṣẹ́, including Sam Larry. Ó dẹ̀ dárúkọ ẹ, ó ní wọ́n sọ pé, I quote, ó ní àwọn boys tó máa wá ń bá òun tó sọ pé wọ́n fẹ́ pa òun, wọ́n sọ pé Elégùṣì ló rán àwọn. Elégùṣì, ṣo fẹ́ sọ fún mi pé òun petition yẹn ni? I know you have been wondering báwo lorúkọ ẹ ṣe wọnú petition yìí, báwo ni gbogbo èèyàn ṣe ń pariwo orúkọ ẹ lórí social media. That was the beginning of your problem. Elégùṣì, tó bá gé etí ẹ lọ, jẹ́ kó bẹ́ẹ̀ lẹ́ padà. I'm telling you for free this afternoon. That was the reason your name came up in the first place. Am I communicating? Ipe wọ́n pè ẹ́ ò down petition yẹn. Abẹ́ gbọ́ mi. That is now the bone of contention. The bone of contention is pé wọ́n wá ti mú Veron àti Arifa síbẹ̀ yẹn. Veron ti wà bẹ́ẹ̀ láti 30th of May, 30th of April. Arifa wọ́n ti wà ń bẹ̀ going to a month. Ṣé ń gbọ́ mi? Now, kí ni mo fẹ́ sọ? Tí Elégùṣì bá feel pé àwọn guys yìí, they have done something wrong. Ṣé ń gbọ́ mi?
Their fundamental human rights must not be tampered with. Am I communicating? We have something called fundamental human rights, which Elegushi and the Nigerian police force, they are tampering with it right now. Tí Elegushi bá mọ̀ pé wọ́n ṣe nǹkan kan fóun, ṣe ń gbọ́ mi? He needs to charge them to court. Àbí kó jẹ́ kó bail wọn. But reverse is the case. Ìtorí olórí burúkú ló pọ̀ jù ní Nàìjíríà. They just want to oppress people. Abẹ́ gbọ́ mi. Ipe wọ́n arrest wọn, wọ́n detain wọn síbẹ̀ yẹn is a no, no, no. Sam Larry is working freely. The fact pé Sam Larry said that pé wọ́n ti pa, wọ́n ti gbé sí. Sam Larry is working freely. Wunmi is working freely. Darosha alápatà gbókùgbókù agbókùsí ẹlẹ́mbàmẹ́nt is still working freely. They are not delaying them. They are not detaining them. I see no reason why they should detain those guys because they are just talking. It is unfair on those guys. Elegushi, if anything should happen to those guys, this is not a threat. It's a statement of fact. Elegushi, if anything should happen to those guys, I'm telling you for free today. Sorry, àtiwọ́ àtàwọn olóyè ẹ sáré kábàkábà. Nothing must happen to those guys because àwọn ọbẹ̀ ṣe máa ń ṣe ní Nàìjíríà, tẹ́ bá ti dìlé wọn bẹ́ẹ̀ yẹn, ẹ wá máa pa wọ́n sára, ẹ máa pa wọ́n sára. Elegushi thinks those guys have something he wants to destroy. Ó rò bọ́ ní ìkọ̀kọ̀ lọ́wọ́ tó fẹ́ destroy tí ò fẹ́ jẹ́ káṣírí òun tú. Elegushi, if you don't free those boys, take them to court, charge them to court, or let them be free on bail. Elegushi, am I communicating? Ìgbà tó máa wá sọ fún Veron, ibi tínú ti bí mi láyé mi ní. Ìgbà tó máa wá sọ fún Veron nǹkan tó ṣe, wọ́n wá sọ pé Veron ń kọ́ o, wọ́n ló ń bú ọba. Ṣé ń gbọ́ mi? Wọ́n ní Veron ń bú ọba. Elégùṣì, ta ni ẹ́ tí wọ́n lè bú ẹsẹ̀? Elégùṣì ẹlẹ́kẹ̀ puff-puff, ta ni ẹ́ tí wọ́n lè bú ẹ? Ṣe fẹ́ gbọ́? Ìlú tí mo wà yìí, United Kingdom ló ń pè bí, to be precise. Ṣé ń gbọ́ mi? King Charles, ojoojúmọ́ ló ń bu gbogbo nǹkan tá à ń ṣe yìí. Ṣé ń gbọ́ mi? Gbogbo àwọn Nàìjíríà, gbogbo àwọn ìlú ló máa ń ṣe fún àwọn olórí wọn. Mi tí rí bí tó ti sọ pé ìgbà tí Queen gan wà láyé, may her blessed soul rest in perfect peace, ìgbà tí Queen gan wà láyé, Queen ò arrest èèyàn rí pé ó sọ̀rọ̀ sí royal queen àbí royal palace. Ẹ má jẹ́ ká wá lọ jìnnà. Ọba Ifẹ̀, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Mo yìí máa ń sọ fún yín, ọba Ifẹ̀ ló drag jù lórí social media yìí. Ọba Ifẹ̀ ló drag jù lórí social media yìí. Mi ì rí ọba Ifẹ̀ níjọ́ kan kó sọ pé òun gbé ẹnì kankan lọ sí court, because ìwọ̀fà lẹ́nu, nǹkan tó bá wọn lẹ́nu ni kó fẹnu ẹ̀ sọ. Tó o bá ti ṣe, kí ló ń gbé wọn lọ sí court fún? Tó o bá ti ṣe, kí ló ní kó tì wọ́n mọ́lé fún? Am I communicating? Wọ́n dẹ̀ wo fídíò títí títí, wọn ò rí ibi tí Veron ti bu. Why is he doing this to these people? Why? Nǹkan tó ṣe hate Nigeria worldwide nìyẹn, because they oppress their citizens. The politicians, people in the corridor of power, the rich, they oppress the poor, they oppress the less privileged. Ìgbà wo la fẹ́ bọ́ ní oko ẹrú yìí? Ẹ sọ pé yàn ṣẹ̀, we have guidelines tó tọ́ sí ẹ tẹ́ bá mú pọ́ ṣẹ̀yìn, àbó castigate yín, àbó defame character yín. We have policies and procedures that we need to follow. But reverse is the case in the situation of Nigerians. Ẹ fẹ́ fọwọ́, ẹ fẹ́ lu ọwọ́ agbára, ẹ tì wọ́n mọ́lé, ẹ tì wọ́n mọ́lé láti joy. Wọ́n sọ pé ọmọ èèyàn kú. Elégùṣì, Sam Larry ló jẹ́ ká mọ̀ pé ọmọ Mohbad ò ṣe kọba ọba Ifẹ̀ síbẹ̀, kò ṣe korúkọ ọba Mushin síbẹ̀, ó ṣe jẹ́ pé ọba Elégùṣì ló kọ síbẹ̀. Adẹ̀ ń pè ẹ́ kó wá answer láti joy oh down, and we started dragging you. And if you know people are dragging you, take them to court. They must not be delayed in that cell for more than 24 hours without them being charged.
Ń bọ̀, wọ́n ti mú kinní yẹn wálẹ̀. Resume. Ẹni sùúrù. TikTok, you are not heard. Love and like TikTok. Ń bọ̀. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Tí Elegushi bá feel pé those guys have done something wrong, he should either release them on bail or charge them to court. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Charging those guys to court, you are not doing anything. O kò tí wọ́n mọ́ bẹ́ẹ̀. Ó wà lọ ń gba extension fún remanding wọn. Àgàgà tí Arifa, he is just going to court to get an extension for their remand. Why are we doing this? Why are people like this? Gbogbo ẹ̀yin olórí burúkú politician yìí, ẹ dẹ̀ bí ọmọ tiyín. Ṣé ọmọ yín lè fò ṣánlẹ̀ kó kú sẹ́? Kẹ má wá. Ìgbà tí Mohbad kú yẹn, mo sọ fún yín, sitting senator gan, ọmọ ẹ̀ kú within one week. Wọ́n wá kílà ọmọ yẹn jáde. A ṣe gbogbo wàhálà tá à ń ṣe just because Baba Mohbad is a poor man, just because he has no voice, just because he's an ordinary citizen. Why are we like this? According to the rule of law, nobody is above the law. Gbogbo nobody is above the law yẹn, òfin àwọn tó fi yẹn mú ni àwọn tí ò ní nǹkan kan, àwọn less privilege. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ẹ wá sọ pé Nàìjíríà máa dá. Ẹ báwo ló ṣe fẹ́ dá? Ọlọ́run gan bínú sí yín, ìtorí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tẹ́ ti tà sílẹ̀ ti pọ̀ jù. Tinubu, you have your own children and you kept mute. Sanwó-Olú, you have your own children, you kept mute. Ẹ ignore nǹkan tá à ń sọ pé let's get justice for this boy. We cannot sweep it under the carpet. No matter who you arrest, we are still going to talk. We want justice. The world are watching us. They are watching us. We want justice. Elegushi, free Arifa and Veron. Nothing must happen to them. Nothing. Facebook, I love and like, please, please, please. Now, kí ni mo fẹ́ sọ? Ìgbà tó kọ petition, you never came out to deny that petition. Up to today, o sọ̀rọ̀ nípa petition yẹn. O wá ń kó àwọn tó ń sọ̀rọ̀ kiri. O sọ̀rọ̀ kó sọ̀rọ̀. Ṣé o dóhùn mi ni, Elégùṣì? Ṣé o dóhùn mi? Bọ́ síta kò fi orí adé tó dé sórí yẹn fi ṣépè pé ò dóhùn mi. Wọ́n kọ petition fún ẹ, o challenge petition yẹn, o bàtà kò address petition yẹn. Olórí burúkú ẹ, òun kó àwọn ọmọ ọlọ́mọ kiri. You just want to, you want to, you o fẹ́ deprive wọn from their fundamental human rights. It's not going to happen. It is not. You have to charge them to court or you let them go on bail. Kí ló dé náà? Kí ló dé táwọn Nàìjíríà yẹ olórí burúkú báyìí? Ẹ́ tẹ́lifín bá tún wà tó lè fi qualify shit hole, wọ́n á fi qualify yẹ Nigeria with misplaced priority. Bọ̀bọ̀ America president yẹn, ó pe Nigeria ní shit hole country ń jọ sí gbogbo yín sunkún kiri. Ṣó parọ́ ni? Is a shit hole country. Odidi ọmọ kú, kò ń ṣe ẹran, kò ń ṣe ẹja. Tí ajá bá kú nínú ìgàn, full funeral service ló máa ṣe fún. Odidi èèyàn wá kú, ọmọ yìí ò tún dédé kú. Ọmọ wọn, gbogbo àwọn tó wà ní ẹgbà tí Mohbad kú, they are walking freely on the streets of Lagos. Gbogbo wọn pátá that were there 24 hours, 48 hours, 72 hours, they are walking freely on the streets of Lagos. Yet you are arresting people that are just analysing. Ìkànnì ẹ, Saheed Abájọ náà tó ṣe dàbí ìgò Mates. Ìkànnì ẹ, ìkànnì ẹ, you are wicked. Ó dẹ̀ gbàgbé pé wọn náà bímọ. Mo ń sọ fún yín lẹ́ni, mo tún sọ fún yín for the uptenth time. Tó bá jẹ́ pé Buhari ló ìwà lórí oyè, wọn bí. Mo sọ fún gbogbo yín, Buhari ò lè sí lórí oyè ká máa go through nǹkan tá à ń go through. Mohbad láti rí justice, but just because godfather yín ló wà lórí oyè, ẹ̀ ń ṣe bó ṣe wù yín, ẹ̀ ń ṣe bó ṣe wù yín. Abacha ṣe ju báyìí lọ. Abacha ṣe ju báyìí lọ. Ikú bẹ́ẹ̀. TikTok and Facebook, ẹ má bínú. TikTok and Instagram, Facebook, I love and like, please. Now this is my point. Ṣẹ́ra Arifa, òun ló ṣe ra ẹ̀. I'll be honest with you today. Arifa ló ṣe ra ẹ̀.
Ìgbà tó ti márífà, ìjọ́ kejì tó ti márífà, ṣé ń gbọ́ mi? Ìjọ́ kejì àbí ìjọ́ kẹta lọ ti gba lọ́ọ̀yà fún. Ṣé mo dẹ̀ sọ fún yín, àwọn baba Mohbad team, they paid the lawyer. Ṣé ń gbọ́ mi? Wọ́n sanwó fún lọ́ọ̀yà yẹn tí mo dẹ̀ sọ fún yín. Now, Àrífà ń sọ pé kí lọ́ọ̀yà má tí ì ṣiṣẹ́. I'm telling you for free now. Àrífà sọ pé òun fẹ́ lọ bẹ Elégùṣì. Ó jẹ́ kí lọ́ọ̀yà Àrífà kó ti counter nǹkan tí Elégùṣì bó ṣe ní kọ́ ti Àrífà mọ́lé, because gbogbo yín wò pé Ṣárífà ò ní lọ́ọ̀yà. Àrífà ní lọ́ọ̀yà, but Àrífà sọ pé kọ́ má tí counter bí Elégùṣì ṣe ìdílé wọn sínú prison yẹn, ipe òun fẹ́ lọ bẹ̀, ipọ́n ní kóun bẹ̀, òun dẹ̀ fẹ́ bẹ̀. I spoke to Arifa myself and he said the same. Bó dẹ̀ ṣe sọ́njọ́ yẹn, mo ní, "Well, it is your choice." Okay, ó fẹ́ lọ bẹ̀ láti joy, ó ti ń lọ pé ọ̀sẹ̀ 3. Mo dẹ̀ ti sọ Arifa. Facebook, ẹ love and like, please. Ṣé ń gbọ́ mi? Èmi gangan bá Arifa sọ̀rọ̀. Mo ní, "Arifa, ṣé ká fàájá, ṣé ká ṣe?" Arifa ní, "No, please, ẹ má tí ì ṣe nǹkan kan." Ó ní kí lawyer step back, that the lawyer is ready to work. Arifa ní kí lawyer yẹn step back. Ṣé ń gbọ́ mi? Gbogbo tarifa yẹn, it is Arifa, it is not us. And kẹ́ má rò wípé wọ́n ignore Arifa, àfi Arifa sílẹ̀ mbẹ̀. Decision Arifa ni. As at yesterday, that was his decision. Wọ́n dẹ̀ tún ti lọ gba extension for remanding him there. Why remanding him there? Why remanding Veron there? They are being deprived of their fundamental human rights. They should be charged to court or they should let them go on bail. Àbí nǹkan tí mo sọ yẹn yín? So gbogbo pé wọn ò attend sárífà léèyàn bẹ́ẹ̀ ni. Mi ní ìyá bẹ́ẹ̀, mo ní bàbá, mo ní ẹbí bẹ́ẹ̀. But fighting like this is for àwọn tí ò ní nǹkan kan tó lè sọ̀rọ̀. Wọ́n ní Arifa is very very sick now in the prison. Ṣọ́ fẹ́ pa síbẹ̀ ni? Ṣé àwọn nǹkan tó ti fún jẹ tó fi sick? Ṣé àwọn irú abẹ́rẹ́ tó ti gún? Ṣé ń gbọ́ mi? Sister mi, ẹ má jẹ́ ká ṣe nǹkan kan báyìí, òun fẹ́ lọ bẹ̀bẹ̀ ni. Mi ìdẹ̀lẹ̀ sọ, mi ìdẹ̀lẹ̀, mi ìlẹ̀ decision ẹni. I cannot force him. Ṣé ń gbọ́ mi? That is his decision. He's an adult. Àbí kò yé yín? Ìjọ tó mú Arifa gangan, the second day, àwọn ìjòyè bíi mẹ́ta gan. Ṣé ń gbọ́ mi? Ìjọ tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ gangan, àwọn olóyè Elégùṣì wọ́n lọ bá Arifa, àwọn mẹ́ta. Bó ṣe débẹ̀, evidence ló ń béèrè. Why are so desperate for the evidence? Why are they so desperate? Kárífà fáwọn evidence, kárífà fáwọn evidence ló ń béèrè. And àti going to oṣù kọ́nsìn, wọ́n fẹ́ lọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ lọ bẹ́ẹ̀, kò ní gbà ẹ̀bẹ̀. Mo máa ń kó sínú take away, máa wá gbé sí fridge. Ṣé ń gbọ́? Ẹ má bínú. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Where is your evidence ló ń béèrè. Where is your evidence ló ń béèrè. Bó ṣe débẹ̀ ńjọ́ yẹn, ṣé ti yẹ yín? Wọ́n dẹ̀ ti wà ń bẹ̀ ń sìn. Àrífà sọ pé wọ́n fẹ́ lọ bẹ̀, wọ́n fẹ́ lọ bẹ̀, wọ́n ṣì ń bẹ̀, wọ́n ṣì ń bẹ̀, wọ́n ṣì ń bẹ̀. Ok, mo wá sọ sísẹ́ ipa Àrífà wá sọ bẹ́ẹ̀, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Take charge them to court. You can ẹ kàn lè lock èèyàn sínú prison bẹ́ẹ̀ yẹn, kẹ́ wá sọ pé ẹ lọ ń gba extension fún remanding them there. It is unfair, for crying out loud. Ìtorí ẹ̀ náà ṣe respect Nigeria worldwide, because it's a crap country. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Because I don't know. Elegushi, I'm just out this afternoon to tell you that if anything should happen to those two boys, you are not going to find it funny. You are not. I can assure you that you are not going to find it funny. Now, secondly, mo rí baby yẹn lánàá, ẹ̀gbọ́n Wùnmí, wọ́n ló tún ti padà sórí Instagram. Please, I will implore you all to please blank her. Don't watch her. Ṣé ń gbọ́ mi? Lady ẹ̀gbọ́n Wùnmí tó wà l'Amẹ́ríkà yẹn. Please don't give her any audience. Don't give her any attention. Ignore her, cast her. Now, this is what happened. Yeah.
Ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín níjọ́ tí last week tó sọ pé tí mo sọ pé wọ́n arrest Darosha? Ṣe rántí tí gbogbo wọn lọ sí tó lọ sí police station? So àná ló sọ pé kó padà wá. So they went there yesterday. I will update you later, but not now. Let's leave it like this now. So yesterday, Baba now, ṣé rántí pé mo sọ pé níjọ́ Tuesday tó mú yẹn, wọ́n wá bail ẹ̀? Now this is where the Nigerian system is wicked. Wọ́n arrest èèyàn, ó lọ sí police station, odindi Darosha tó embalm Mohbad tí ò gba permission. Ṣé gbogbo yín rántí Darosha lọ sí, wọ́n mú níjọ́ Tuesday àbí last week? Ìgbà tó débẹ̀, ó tẹ̀lé yàn kan lọ. Ẹsẹ̀kẹsẹ̀, Darosha tó yẹ pé òun ló embalm Mohbad, òun ló ra pikin coffin, òun ló ra pikin coffin tó fi sí ọmọ yẹn tó ṣe ọrùn Mohbad, ó lọ síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n release Darosha níjọ́ yẹn, ó kọ statement, wọ́n dẹ̀ ní kó máa lọ. Ẹjọ́, ta ló jẹ́ kó detain? Wọ́n máa detain Darosha. Darosha rìn freely. Wọ́n dẹ̀ mú àwọn, wọ́n mú Arífá àti Veron. Ṣé ó jẹ́ kó fi Darosha sílẹ̀ níjọ́ yẹn? Because ẹ̀jẹ̀ gan wà lọ́wọ́ Darosha. Darosha has a lot of questions to answer. Òun ló ra pikin pósí, òun ló embalm ọmọ yẹn. Ta ló fún ní right? Ṣé ó ní certificate of embalming people? Ṣé ó ní death certificate tó fi embalm ọmọ yẹn? Ọlọ́pàá ò máa dìlí ẹ. Iṣẹ́ làwọn ọlọ́pàá gba statement tán ní kó máa lọ. Ṣùgbọ́n àwọn tó ń analyse ẹ̀ tì wọ́n mọ́lé. Irú ìlú wo ni Nàìjíríà yìí lọ, for crying out loud? Irú ìlú wo ni ẹ? Ojú Darosha lọ ṣe pa Mohbad. Darosha wà mẹ́gbà tó pa Mohbad. Darosha lọ sí police station, wọ́n ní kó kọ statement, wọ́n dẹ̀ ní kó máa lọ. Darosha is on the street walking freely. Ṣùgbọ́n ẹ detain àwọn tó ń ṣe analysis. Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Àdàbí tọ́lọ́run tó bá ti ń ṣe àbòsí. Ṣùgbọ́n tọ́lọ́run ò bá ṣe àbòsí, Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Òkú Mohbad, ẹ̀jẹ̀ tẹ́ta sílẹ̀ kò ní jẹ́ kẹ́ nísinmi. Now wọ́n wá ní kí Darosha máa lọ. Wọ́n wá padà lọ lánàá. Bàbá went there with just one person. Darosha lọ pẹ̀lú ìyá Mohbad, ó lọ pẹ̀lú àdúrà, ó lọ pẹ̀lú olórí burúkú tó ń yàgbẹ́ ẹ̀jẹ̀, ẹrú white. Ó lọ pẹ̀lú ẹrú white. Wọ́n á tó bí mẹ́fà tó lọ lánàá yẹn, àbí kò yẹ yín? A lot happened there which I'm not going to be discussing. They are going back on Tuesday and Wunmi is going to be present at that place because ó ní nǹkan tó ń sọ lọ́wọ́. I'm not going to say a lot. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni. Ṣé ń gbọ́ mi? Wọ́n padà lọ níjọ́ Tuesday and Wunmi needs to be present there. So kẹ́ má rò wípé a kàn dákẹ́. A lot is going on. We can't just be saying a lot out there. Eléyìí kan tí mò ń sọ fún yín mí dà pé àwọn group olórí burúkú wọn, àwọn ló sọ lánàá pé wọ́n rí bàbá Mohbad, wọ́n lọ sí police station, wípé gbogbo àwọn làwọn lọ síbẹ̀ tó ń sọ pé wọn ò bí bàbá Mohbad dá kó sọ̀rọ̀. Ìtorí ẹ̀ lèmi náà ṣe wá sọ eléyìí. Ṣẹ̀mẹ́pà náà mo kàn update ni nǹkan tó lórí burúkú ẹ̀gbọ́n Wùnmí Amẹ́ríkà yẹn tó ṣe sọ pé bàbá Mohbad máa ké kú, ó máa rìn kú ni. Nǹkan tó ṣẹlẹ̀ lánàá tó fi sọ bẹ́ẹ̀ nìyẹn. But I'm not gonna say what happened there. Ṣé ń gbọ́ mi? I'm not gonna say what happened there. Èèyàn kan sọ pé Elegushi shielding Wunmi, let's get human rights activists. Don't worry, that was why we went to that SAN. The SAN is gonna handle everything. Don't worry, the SAN is going to handle everything and he's doing it. Ṣé ẹ ń gbọ́ mi? Human rights activists wo la fẹ́ gbà? Ẹ sọ fún mi, ta la fẹ́ gbà? Because I want you to understand something. Gbogbo human rights activists tó wà lẹ́kọ̀ọ́ yìí náà, ọ̀dọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì, according to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó lọ́dọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì náà làwọn sì ń lọ bá táwọn bá ní case. Ṣó yé yín? Because many people sọ pé kí ló ṣe ní sùúrù pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá wa lọ sí inquest. Mo dẹ̀ ti sọ fún yín times with that number. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dúró de result àwọn ọlọ́pàá ni kó tó bẹ̀rẹ̀ nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀. But mo sọ fún yín pé inquest náà máa ti gather nǹkan tó máa fi charge àwọn tó pa Mohbad sí court, sí high court. Tó bá dẹ̀ tí rí nǹkan kan gather ní inquest, wọ́n máa throw Case yẹn out of the court, out of the window ní court ni wọ́n máa sọ pé it's baseless. So ìtorí ẹ̀ la ṣe láti involve SAN ipe from the inquest, gbogbo àwọn tó jẹ́ kí inquest kó wá, gbogbo àwọn tó jẹ́ kí court inquest kó wá, wọn kó wá. Ẹ má gbàgbé pé Fúnmi Fálànà, ìyàwó Fálànà ló fi ṣe head of inquest. Kò lè ṣe pé inquest ṣe dédé ṣẹlẹ̀. Sanwó-Olú ní kó bẹ̀rẹ̀ inquest yẹn, bọ̀gbà tó bẹ̀rẹ̀ tán, wọn wá mú àwọn tó jẹ́ kó wá sọ̀rọ̀ wá síbẹ̀. Wọ́n kàn mú Wùnmí, wọ́n mú bàbá àti Spending àtàdúrà ìbá àwọn tó sọ̀rọ̀ nìyẹn. Gbogbo àwọn tó take major role, irú lọ́yà tó wà ń bẹ̀, irú àfà tó wà ń bẹ̀, Dàróṣà, gbogbo wọn yẹn, wọn ò fẹ́ gbé wọn wá sí inquest tẹ́lẹ̀. But as I'm telling you now, SAN ti kọ, ó ti kọ lẹ́tà sí court ipe gbogbo wọn pátá làwọn fẹ́ yẹ kó gbé wá sí inquest. So nǹkan tí mo ṣe sọ fún yín ni pé it's gonna be a long journey and a bumpy one. So nǹkan tá a ṣe lè dúró pẹ̀lú human rights activists ní ọkàn nìyẹn. We need a SAN, a good one. Kọ́lọ́n bá wa gbà fún Mr. Wahab, because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ní a lot on his hand and he cannot be. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá wa lọ sí, kò bá wa lọ sí inquest, and inquest not to establish ikú tó pa, kí ni reason tó fi pa. So nǹkan tó bá establish ní inquest yẹn, òun náà máa gbé lọ sí high court tá a bá wá lọ fight fún. Am I communicating? A dẹ̀ ní ìdẹ̀. So nǹkan tá a ṣe gba SAN nìyẹn. Kò ṣe pé akọ̀ gba SAN pé ṣóyè yín, kò ṣe pé akọ̀ gba SAN yẹn pé àkàn á nídìí wọn gan, because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dúró de ìjọba ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn jẹ́ kó yé wa pé ìjọba yìí náà lòun yìí lọ bá. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? So that was why. Ọlọ́run á gbà fún wa. Mo ti sọ fún yín, gbogbo yín, ẹ jẹ́ ká kún fàdúrà, pẹ̀lú àdúrà, pẹ̀lú SAN, pẹ̀lú iṣẹ́ tí SAN máa ṣe, Ọlọ́run á gbà fún wa. The justice can be delayed, but it can never be denied. We are not relenting. I've told you, even if I'm the last person standing on this justice, I'm not giving up soon. I've told you, it's gonna be a lengthy, it's gonna be a long journey, but it's gonna be a bumpy one. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ rí tí Wùnmí Àṣànà, olórí burúkú, ọmọ apọkọjáyé olófo. Ṣé gbogbo yín rí fídíò kan tó ń post kiri lánàá tí ọmọ ẹ̀ tó lọ ń gbálẹ̀kùn? Ṣé rántí? Mi mọ̀ bí ẹ rí fídíò yẹn. Ọmọ yẹn lọ sí ẹnu ọ̀nà, gbogbo àwọn, oh shit, ọmọ yẹn lọ sẹ́nu ọ̀nà, ó lọ ń gbá ilẹ̀kùn. Ọmọ yẹn wá ń ṣe dáadáa dáadáa. Ṣé ń gbọ́ mi? Wùnmí wà manipulative gan. Wùnmí dẹ̀ smart gan, ṣùgbọ́n smartness ẹ̀, ó máa fi ń ṣe orí burúkú ni. Ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo yín rí fídíò yẹn? Òun ló máa ń jù sáwọn people yẹn o. Kò ń sórí wọ́ọ̀lù ẹ̀ ló ti lọ́ mú o. Òun ló máa ń sanwó fáwọn gbogbo wọn yẹn, á wá jù sáwọn blogs yẹn. Àwọn ò ní ìdí gbogbo yẹn. Ṣé ń gbọ́? Ṣé rántí? Òkè, gbogbo yín rí fídíò yẹn lọ káàkiri. Ọmọ yẹn lọ sẹ́nu ọ̀nà, ó wá ń gbálẹ̀kùn dáadáa dáadáa. Wùnmí wá gbé fídíò yẹn wá sọ pé ah, ipe àwọn tó rí daddy wọn, àwọn ọmọ tó ń rí daddy wọn sójú wọn ọmọ yìí. Ẹ jẹ́ kí n sọ̀kan tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀ fún yín. Ṣe é pé ọmọ yẹn ti ń rìn? Ọmọ yẹn ò tí ì gbọ́ ìgbà tí bàbá tí Mohbad kú. So ẹni tó fẹ́ wá dóhùn mi, ẹni tó ń dóhùn mi lọ́wọ́lọ́wọ́, ẹni tó ń dóhùn mi ni ọmọ yẹn ń pè ní dáadáa. Wùnmí kàn yí ni, Wùnmí yí ni ló sọ pé Mohbad ló ń pè. Wùnmí, stop lying, stop playing. Gbogbo ìdọ̀tí àbàṣà ẹ̀ là ń rí. Wọ́n ti ń dún ẹ̀ náà. Ṣé bẹ́ẹ̀ la ṣúndẹ̀ wàá máa dún ẹ mọ́lé ni? Ṣé òun gbé òbò lọ sí bábí ìṣìkan lọ dún ẹni? Liam, báwo ni Liam ọmọ oṣù, Liam wà lóṣù 4 tí Mohbad fi kú, báwo ló ṣe fẹ́ dá dáadáa mọ̀? Báwo ló ṣe fẹ́ dá Mohbad mọ̀? Ẹ sọ fún mi. Wùnmí, stop playing. Our intelligent people la wà lórí internet. Dáadáa tọmọ yẹn ń pè lánàá tó ń lawọ́ mọ́ ilẹ̀kùn, ọkùnrin mi ló ń pè ní dáadáa. Mo sọ fún yín pé bàtà kọ́kọ́ lọ ṣe first DNA nínú ọ́fíìsì yẹn, ọkùnrin kan mú fóònù wá fún ìyá Mohbad. Ìyá Mohbad béèrè pé ta ni? Ó sọ pé ọ̀rẹ́ òun ni. Ẹni kó jẹ́ ká mú ọkùnrin yẹn. Ṣàpé ìyá Mohbad yẹn, òun ló dáàfù jù láyè. Ọmọ tí ò tí ì mọ Mohbad nígbà tó kú, ọmọ yẹn wá lọ sẹ́nà ló wá ń ṣe dáadáa dáadáa. Come on now, come on now, come on now. Wùnmí, mo ti sọ fún ẹ, immediately tó ti wà láàrin àwọn tó ponú, àwọn tí ò lè think straight, ó máa ṣàṣìṣe lórí social media ni. Ó wá gbé síta lánàá, ó ní hàn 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 hàn. Gbogbo àwọn tó ní daddy wọn tó ṣílẹ̀kùn tí daddy wọn wọlé, wọn ò mọ yìí. Wùnmí, ṣó ṣí èrè ni? Báwo ni ọmọ oṣù 4, Ọmọ oṣù 4, Wùnmí, abracadabra. Báwo ni ọmọ oṣù 4 ṣe bá dá Mohbad mọ̀? Ó wá lọ sẹ́nu ọ̀nà lánàá yẹn, ó wá ń ṣe dáadáa dáadáa. Wùnmí, stop playing, stop lying. You lie for a living. You lie for a living. Ọmọ oṣù 4, ó wá lọ sẹ́nu ọ̀nà, ó wá ṣe dáadáa. Àwọn òpònú, mo sọ fún yín pé tẹ bá ń wá òpònú mi ìbẹ́yìn supporter mi wí lórí Instagram o, orí Instagram lọ́pọ̀ jù sí. Àwọn daft fools, àwọn urgent 2K, orí Instagram lọ́pọ̀ jù sí. Wọ́n wá ń ṣe ọ̀hán ọ̀hán ọ̀hán, father figure, father figure. Ṣe fẹ́ gbọ́? Ẹni tó ń dóhùn mi lọ́wọ́lọ́wọ́ ló ń bọ̀ yẹn. Òun lọmọ yẹn mọ̀ sí dáadáa. Òun ni Wùnmí ń pè fọmọ yẹn ní daddy. Ibi tó ìyá Mohbad ò ti pé nìyẹn tí mò ń sọ fún lójoojúmọ́. Ìyá Mohbad, Wùnmí yìí máa ní ọkọ. Wùnmí máa fiẹ́lẹ̀, ó máa lọ fi ọkọ mi. Wùnmí ò lè dúró tiẹ̀ forever. Ìyá Mohbad, get that into your dumb skull. Àdúrà tó tún lò ń sìn, ṣò fẹ́ gbọ́? Wọ́n ti ká ilé yẹn ọkọ kan ṣo tún fẹ́ jẹ́ kádùrà kú mọ́ ẹ lórí ni. Ìyá Mohbad, ìyá Mohbad, ló fẹ́ torí ìjẹkújẹ, ó tún fẹ́ lose àdúrà. Abẹ́ ẹ̀gbọ́n mi, Liam tí ò dá bàbá ẹ̀ mọ̀ ní ọdún oṣù 4, ó wá lọ sẹ́nu ọ̀nà lánàá, wá ṣe dáadáa dáadáa. Mi gbọ́ dáadáa dáadáa dáadáa. Ṣe fẹ́ gbọ́? Dáadáa tọmọ rí, ẹni tó wá ń dòyà ẹ̀ mọ́lé, òun ló ń pè ní daddy yẹn. Tó bá dẹ̀ ti wọlé, Wùnmí máa ń sọ fún pé that is daddy, that is daddy, that is daddy. She's just playing on Nigerians' intelligence. Ó ti mọ mùmú bọ́tì ní, ó dẹ̀ máa ń bá yín jù síta. Náà mo tún fẹ́ sọ nǹkan kan, ẹ jẹ́ kí n tún sọ nǹkan kan fún yín. Ṣe rántí pé nígbà tí Stella Damakokos tó gbé blog yẹn síta, ìdájí ni mo ti rí blog yẹn níjẹta. Wùnmí ò bọ́ síta deny blog yẹn. Gbogbo blogger ń gbé káàkiri pátápátá. Wùnmí ò update one minute. Kàkà kí Wùnmí update, dáadáa dáadáa ló gbé síta. Immediately tí mo debunk blog yẹn pé Wùnmí ti sọ fún yín pé ó ti lọ ṣe DNA tẹ́lẹ̀, Wùnmí sáré bọ́ta, ó lọ bá Sahara Reporter lánàá, ó lóun ò ṣe DNA kankan. Kò ṣe deny ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti gbé síta, kò ṣe update. Ìgbà tí Stella Damakoko sì ti gbé síta ń dájí, kò lè ṣe é, kò lè ṣe é, because wọ́n rí pé ó ti spread lọ. Ó ti àwọn òpònú, mo tún sọ fún yín, àwọn òpònú tó wà lórí Instagram, kò ṣe ẹ̀yin lovers mi o, kò ṣe ẹ̀yin supporter mi o, àwọn òpònú tó wà lórí Instagram, àwọn náà bá gbé yes, ó máa shock wa, ó máa sọ fún wa pé Liam ọmọ Mohbad ni, ojú tí àwọn tó wà against ẹ̀. Orí yín dàrú, ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Kò ṣe àwọn supporter mi o. Àwọn supporter mi onílàkàyè ni wọ́n, ọpọlọ wọn pé, they are straight. Ṣùgbọ́n ẹ̀yin olórí burúkú lẹ pọ̀ mbẹ̀. Tó bá dẹ̀ máa wo gbogbo yín, ẹ̀yin tẹ́ máa ń ju ọyàn, tẹ́ máa ń ju òbò fọ́kùnrin ni. Abájọ náà wọ́n ní wọ́n 18 million tó ṣe JAMB ní Nàìjíríà ní last week, àbí kò yẹ yín? 90% ló fail. Wọ́n á fail system tábára wa Nàìjíríà ni. Wọ́n á fail ọjọ́ 2K dẹ̀ lọ́wọ́ sí kán ṣèdí, kán ṣọyàn, kán ju ọyàn síta fọ́kùnrin, kán ju òbò síta. Ìyábọ̀ ní president wọn. Kẹlẹ̀ mọ́bi tó daft dé láyé wọn. Ìgbà táwa kà sí ẹ̀ lánàá, tá analyse ọ̀rọ̀ yẹn. TikTok, ẹ lè gbọ́ mi kẹ̀, wọ́n ń gbọ́ mi. TikTok, ṣe ń gbọ́ mi? Ah, ó kẹ́ jẹ́ kí n bí ó tún ti freeze, àbí kò yẹ yín? Dáadáa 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 ní kẹfẹsẹ gbọ́ orúkọ Wùnmí sí yìí o. Dáadáa dáadáa. Ó dàbí TikTok ti hang, TikTok ti hang, TikTok ti hang. Ń bọ̀, tẹ́ bá ti ń sọ̀rọ̀ sí. Yeah, I'm restarting it now, but okay. Ń bọ̀, ń bọ̀. TikTok ti hang ni. Ẹ hold on, èmi kò ní pẹ́ máa lọ, mo fẹ́ sebẹ̀. Okay, a ti resume TikTok padà. Ṣé ń gbọ́? Honestly, it's a red flag. 90% failed JAMB this year. Disaster ló jẹ́ fún Nigeria as a whole. Disaster, àbí kò yẹ yín? So ìgbà tí Wùnmí rí pa cast òun, ó wá sáré lọ bá Sahara Reporter. Àwọn ò ṣe DNA kankan o, irọ́ ló ń pa o. Àti ìdájí tí Stella Damakoscos ti gbé, Instagram gbé, famous blog gbé, gbogbo blog gbé. Ó mà bọ́tà, ó mà bọ́tà kò deny. Ó wá rí i pé mo bọ́tà lánàá, mo ká sí ẹ, mo sọ gbogbo bó ṣe jẹ́, ó wá lọ deny. Ìwọ Wunmi, èmi àti ẹ, bumper to bumper lájọ wà until we get justice. You ain't, ó lè nísinmi, you ain't having rest of mind until we get that justice. Dábàá ti fẹ́ kọ Wunmi sìn, àṣànà apọkọjáyé alias dáadáa dáadáa dáadáa. Ó wá lọ gbọ́ ọmọ lọ́mọ, ó ní kí ẹ máa ṣe dáadáa dáadáa, ọmọ oṣù 4. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹjọ́ ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń bímọ, ẹjọ́ ṣọ́ ìgbà táwọn ọmọ wà lóṣù 4, ṣọ́ dáadáa dì wọn mọ̀. Ọmọ oṣù 4 òun lè máa fi rí pé Ọlọ́run má jẹ́ ká rí kú ọ̀dọ́. Tí ìyá wọn bá kú, tẹ́lómi bá gbé wọn lẹ́sẹ̀kẹsẹ̀, ẹni yẹn náà máa rí àsìyá because wọn ò dáyọ̀ mọ̀, wọn ò dáyọ̀ kọ́kọ́ mọ̀. Mohbad tí ò sílé, Mohbad tó ń nà, Mohbad tó ń fìyà jẹ lóṣù 4, ó wá dá bàbá ẹ̀ mọ̀. Ó wá ní ẹ bàbá ẹ̀ ló ó fi pé bàbá òun ti dé ni o. Wunmi, F off with your emotional blackmail all the time. You come online to put nonsense there. Put up what killed Mohbad. Tell us what happened the night Mohbad died. Tell us your involvement in Mohbad's death. That is what we want to know. And tell us or go for your DNA. That is what we are interested in. Gbogbo dáadáa dáadáa ẹ̀ ṣe fẹ́ gbọ́. Gbogbo wa la lọ́mọ, tá a bá dẹ̀ ọmọ rí, arọ́mọ lẹ́yìn adìyẹ, lọ gbé ọmọ ẹ̀ pamọ́. A ní ìdíkà máa rójú ẹ̀ lójoojúmọ́. Ẹni tí ò bímọ gan, ó rọmọ lẹ́yìn adìyẹ. A ṣe dáadáa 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 dáadáa. Olòṣì kò bọ́ta deny nǹkan tí Stella Dama kọ́kọ́ sì sọ lánàá. Kàkà kó deny yẹn, dáadáa dáadáa ló gbé síta. Ṣòro borí wa ò pé, borí wa àti ìyá ẹ ò ṣe pé ni. Olóṣì ọmọ, àwọn onírọ́, àwọn ìka, ẹ̀pa ọmọ ọlọ́mọ tán. Wo nǹkan tójú máa rí ájú tìjẹ̀bú tó fọmọ ṣòwò lọ. Ẹ jẹ́ ká máa lọ. I rest my case. If I have any information, I will come and tell you. Trust me, I will come and tell you. As I have said, ṣé ń gbọ́ mi? Justice can just be delayed. It can never, never be exactly. Why is she always bringing that boy out? Tó bá ti sọ pé ó jẹ̀bi kan, á máa gbọ́mọ yẹn síta. Why? Olórí burúkú ọmọ, gbogbo nǹkan tó fi gbọ́, tó fi lọ ṣòbò lábàṣà Lẹ́kí náà nìyẹn. Gbogbo orí burúkú yẹn ló fi mú Mohbad. Ṣé gbogbo yẹn rí fídíò tó jáde lánàá? Máa play fídíò yẹn tí bá ṣe show, tí bá gbójú jáde. Mohbad ń ṣe "I love you, I love you." Tẹ bá rí attitude tó fún Mohbad, tẹ bá rí ojú tó fi wò, kò sọ fún Mohbad pé "I love you" padà. Ìyà ìfẹ́ ni Mohbad jẹ, ikú ìfẹ́ ni Mohbad kú. Kò lánú báyìí sọ pé "I love you" padà fún Mohbad. Máa fi fídíò yẹn sórí platform mi tí bá ṣe tán. Mohbad ń ṣe "I love you so much, I love you so much." Kò rí tán ẹ̀, kò tiẹ̀ fi ṣe, kò fi tán gan, kò sọ pé "Love you right back." Kò tiẹ̀ jẹ́ pé òun tán ni. Tẹ́ bá yẹ bó ṣe wojú ẹ̀, tẹ́ bá rí countenance ẹ̀gbà tí yẹn sọ, kò lè sọ fún Mohbad ìgbà tó yẹ pé ẹlòmíì ló love, ẹlòmíì ló love. Màá gbé fídíò yẹn kẹ́ wò ó. Mohbad ń ṣe "I love you so much, I love you so." Ṣe rántí Mohbad mú bàtà dání báyìí? "I love you so much." Exactly. The son is a bait. Ọmọ yẹn ló fi ń jà, ọmọ yẹn ló fi put emotional blackmail sínú àwọn Nigerians. Tá a bá arọ́mọ rí Wùmí ṣọfẹ́ gbọ́, arọ́mọ lẹ́yìn àdìrẹ, arọ́mọ lẹ́yìn pẹ́pẹ́yẹ. Kò gbé ọmọ yẹn wọlé, àfẹ́ rí ọ̀tí tó bá sọ bàbá tó bí ọmọ yẹn tó dẹ̀ fún wa ní DNA. Spare me your freaking fuckery. Mohbad ń ṣe "I love you, I love you." Kò fún Mohbad lésì. Ó gbójú sókè báyìí, tẹ́ bá rójú tó fi wo bọ̀bọ̀ yẹn. Ah, mo ní Ọlọ́run, ó mà ṣe o, ó mà ṣe o. Gbogbo yín ẹ̀ ní jìyà fẹ́ lórúkọ Jésù. Tẹ́ bá dẹ̀ máa wá jìyà fẹ́, ayọ̀ ló máa já sí fún yín lórúkọ Jésù. Ikú ò ní sọmọ yín kọ̀ọ̀kan pa lórúkọ Jésù. Àtọkọ àtìyàwó àti gbogbo yín, ẹ̀ ní gbé ẹnì kọ́kọ́ sí lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. I will exactly. Liam is a business transaction, baby. Exactly. And we will get there. We will get there. It's a matter of time. We get there, trust me. So nǹkan tó ṣẹlẹ̀ ni mo ti sọ fún yín yẹn o. Ẹ jọ̀ọ́, gbogbo ibi tẹ́ bá ń kọ́ sí Elégùṣì, Nigerian Police Force, free Arifa, free Arifa, free Veron, free Arifa, free Veron. Ẹ máa bá wa ṣe hashtag yẹn. Ṣe ti gbọ́? Free Arifa, free Veron. That's it. Mohbad lè jẹ́ ọmọ atẹrọ̀fọ̀ wọlé lọ́tọ̀. Mohbad might come from the trench, but let me tell you, ọmọ bọ̀tá ni Mohbad.
Bàbá wọn tọ́ wọn dáadáa. Ìtorí ẹ̀ ni Mohbad ò ṣe ní streetwise, tí ò wà streetwise, àbí kò yẹ yín? Ìtorí ẹ̀ ni Mohbad ò gbọ́n rárá. Olórí burúkú Wùnmí tó lóun wá justice, Tọ́lá ní ọ̀rẹ́ daft, ó sọ pé àkútùkù Mohbad lọ́nà ọ̀hún. Wùnmí, ó dẹ̀ ń gbọ́ tó ń sọ̀rọ̀ sí Mohbad bẹ́ẹ̀ yẹn. Olórí burúkú ẹ̀, ó wá ń ṣe bad day ẹ, ó ń ṣe death day ẹ, ó wá ní kó máa bẹ́ẹ̀ gbàdúrà fún Mohbad. Ṣé Mohbad táwọn supporter ti sọ pé àkútùkù ẹ̀ lọ́nà ọ̀hún? Wùnmí, ìyà tó máa jẹ́, ó ń ṣe press up lọ́wọ́. Ìyà tó máa jẹ́, ó ń ṣe press up lọ́wọ́. Wàá kábàámọ̀ pé mo bá má ti ṣe, mo ṣe tán, ó dìbì mọ́ mi lọ́wọ́. I rest my case. I will see you all. God bless you. Please, Westo is fine. Westo is in a safe place. Westo is okay. Wọn mú Westo, wọn rí Westo mú, but Arifa and Veron, ẹ bá wa máa kọ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, kẹ́ #Elegushi, #PoliceForce. Love you all. Bye bye. God bless. See you soon. Bye.